Ẹ̀yin Libra, kí ni ọdún 2025 mú wá fún ìràwọ̀ tiyín? Àwọn ọmọ tán ti bí láti September 23 lọ dé October 22, kí ni ọdún 2025 mú wá fún ìràwọ̀ tiyín? A máa sọ̀rọ̀ nípa love, ibi iṣẹ́ àti ibi owó, àlàáfíà ara, inú ẹgbẹ́ àti inú family láti January dé December. Ẹ má gbàgbé láti subscribe, ẹ like, kẹ́ ẹ share fídíò eléyìí. Nípa ìrìnàjò ìfẹ́ fún Libra láti January lọ sí ìparí March, ìrìnàjò ìfẹ́ kò ṣe dáadáa fún ẹni tó jẹ́ Libra. Lótìtọ́, láti ìlàjì February lọ dé ìlàjì March, Venus nílé Aries á fẹ́ máa fún yín ní àwọn àǹfààní kan, ṣùgbọ́n àwọn àǹfààní tí kò tó nǹkan ni, nítorí opposite ló wà fún ilé yín. A máa jẹ́ kí Libra máa retí nǹkan púpọ̀ nínú ìfẹ́ látọ̀dọ̀ ìkejì ẹ̀, ṣùgbọ́n kékeré ló máa wá rí àbí kó máa rí rárá. Pípẹ́ tí Venus yìí máa pẹ́ nílé Aries pẹ̀lú retrograde tó fẹ́ ṣe kò jẹ́ àǹfààní kankan fún ẹni tó ń lo ìràwọ̀ Libra. Ẹ gbìyànjú kẹ́ pa ìjà tì, kẹ́ pa ìgbéraga tì. Ìwọ obìnrin Libra, má gbìyànjú láti borí ọkọ ẹ àbí láti pàṣẹ fún ọkọ ẹ, ohun tó máa wá da ìrìnàjò rú ni. Ẹ gbìyànjú kẹ́ fi ọ̀rọ̀ àsọyé kẹ́ fi bá ara yín ṣe àtúnṣe títí oṣù 3 ẹ máa fi kọjá. Oṣù April ti sàn fún yín ju oṣù 3 tó ti kọjá lọ. Ẹni bá fẹ́ ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ìfẹ́ máa rí ṣe tí nǹkan máa fi lọ déédé pẹ̀lú Venus tó wà nílé Pisces àti Jupiter tó wà nílé Gemini. Oṣù May náà dàbí oṣù February àti March. Sùúrù lẹ máa ní nínú ìrìnàjò ìfẹ́. Ẹ má fi ìjà ṣe, ẹ má fi agídí ṣe, ẹ má fi ìgbéraga ṣe. Ẹ máa gbìyànjú láti gbọ́ ara yín yé. Oṣù June àti July jẹ́ oṣù tó dáa fún Libra nípa ìrìnàjò ìfẹ́. Ẹni tó ń wá àyànmọ́ ìfẹ́ ó lè rí nínú oṣù June yìí. Ní July, kì í ṣe pé ìrìnàjò ìfẹ́ máa dàrú, ṣùgbọ́n bí love yẹn ṣe nágbára sí, ó máa wá ti ẹnìkan nínú àwọn méjì tó máa wá promise ìkejì ẹ̀ tí kò ní padà múṣẹ. Tí ẹnì kejì bá wá fi àwọn promise yìí sọ́kàn tí wọ́n wá padà mú àwọn promise yẹn ṣẹ, ó máa wá jẹ́ nǹkan tó máa da ìrìnàjò rú fún èèyàn. Láti ìlàjì July lọ sí end, ẹni tó jẹ́ Libra á fẹ́ máa late nínú ìrìnàjò ìfẹ́, láì péyàn lásìkò àbí láì yọjú síyàn, láì lọ sọ́dọ̀ èèyàn lásìkò, àgàgà àwọn tó jẹ́ single. Kì í ṣe nǹkan tó máa da ìrìnàjò rú lóòótọ́, ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ múra sí ìrìnàjò yẹn kó lè lọ déédéé. Nínú oṣù August, ìwà ẹni tó jẹ́ Libra á máa yàtọ̀. Ìwà wọn kò ní yé èèyàn mọ́ nítorí Venus nílé Cancer á máa jẹ́ kí àwọn àtúnṣe kan nínú family á máa ṣe kókó fún ẹni tó jẹ́ Libra ju love lọ. Tí kò bá wá rí ọ̀nà gbé àwọn àtúnṣe yẹn gbà, ó máa wá jẹ́ ìkanra kan tí kò ní face ọ̀rọ̀ love mọ́. Àyàfi tó bá rí ọ̀nà gbé àwọn nǹkan ìgbà tó ti ṣe wọ́n ní ìrọ̀rùn ló máa jẹ́ tó máa face ọ̀rọ̀ love tó máa lọ déédéé. Nínú oṣù September tí Venus yìí máa lo ilé Leo, ó máa ṣe àtúnṣe nípa ìrìnàjò ìfẹ́ fún ẹni tó jẹ́ Libra. Àwọn tó ń bẹ̀rù tẹ́lẹ̀ kò ní sí ìbẹ̀rù mọ́, ìrìnàjò ìfẹ́ á máa dùn fún àwọn olólùfẹ́. Mercury náà máa wá fún yín ní làákàyè tẹ́ máa fi ṣe àtúnṣe nípa ìrìnàjò ìfẹ́ tí everything máa lọ déédéé. Pẹ̀lú bí September yẹn ṣe dá tó, ẹ má jẹ́ kí ìrìnàjò ìfẹ́ pa yín pọ̀ pẹ̀lú ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́. Ẹ má jẹ́ kí ìfẹ́ yín tight pẹ̀lú ẹni tó jẹ́ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ ni, nítorí irú ìrìnàjò bẹ́ẹ̀ kò ní wá last. Ìrìnàjò ẹ máa wá dùn ju time tó máa ṣe tó máa fi dàrú, ó máa wá jẹ́ ìbànújẹ́ fún yàn, àgàgà tó bá lọ kan ọ̀rọ̀ sex, ìbálòpọ̀, ó máa wá jẹ́ regret fún èèyàn. Oṣù October yìí dá, ṣùgbọ́n tí èèyàn bá ṣe àṣejù, èèyàn máa padà wá ká àbámọ̀. Ẹ má ṣe àwọn promise tẹ́ ti mọ̀ pé ẹ ní padà wá múṣẹ. Ẹ má jẹ́ kí ojú yín máa ṣe méjì méjì. Tẹ́ bá ti ń gbìyànjú láti shine níta nínú oṣù October yẹn, tẹ́ ti ń já níta, ó máa padà wá fa orogún nínú oṣù November yẹn. Libra ò ní wá sọ pé nǹkan báyìí ló wá ń fà tí àwọn fi ń jowú àwọn méjèèjì nínú ilé. Oṣù December yẹn ti wà ńlẹ̀ fún yín pẹ̀lú Venus nílé Sagittarius àti Pluto nílé Aquarius. Ẹ ní àǹfààní láti ṣe àtúnṣe kò lọ déédéé nínú oṣù November yẹn. Ẹ máa gbádùn lọ, kò sí ìbẹ̀rù mọ́, kò sí orogún mọ́.
Bí ìrìn àjò ìfẹ́ ṣe lọ fún Libra nínú ọdún 2025 yẹn nìyẹn. Nípa ibi iṣẹ́ àti inú owó fún Libra nínú ọdún 2025, àwọn planet ò níṣẹ́ méjì ju kán máa sún yín kúrò lójú kan tán máa sún yín síwájú. Àwọn Libra tó ń rí kò ṣe déédéé nínú ibi iṣẹ́ àti ibi owó látẹ̀yìnwá, wọ́n máa padà rí ìyàtọ̀ nínú ọdún 2025. Àwọn tó wá ń rí ṣe díẹ̀díẹ̀ tẹ́lẹ̀, wọ́n á tún wá rí ìlọsíwájú sí nínú ọdún 2025 yìí náà. Jupiter tó máa pẹ́ nílé Gemini pẹ̀lú good aspects, ó máa mú àwọn connection tipátipá wá tó máa fi agídí tì yín láti connect mọ́ àwọn èèyàn, àwọn association, àwọn cooperative tẹ́ máa fi ní collaboration tó máa jẹ́ ìlọsíwájú, ìtẹ̀síwájú fún Libra nínú ọdún náà. Planet Mars nílé Cancer á máa jẹ́ kí Libra máa sá fún wíwọ́ kiri níbi iṣẹ́. Ìgbésẹ̀ kí ibi iṣẹ́ máa jókòó tó máa lọ déédéé ló ṣe kókó fún Libra lásìkò yẹn. Ohun tó dání nítorí ibi iṣẹ́ ló ṣe kókó fún yín ní alákọ̀ọ́kọ́. Tí ibi iṣẹ́ bá ń lọ déédéé, ibi owó náà máa ṣe déédéé. Ìkìlọ̀ kan ṣo tó wà ńbẹ̀ ni pé ẹni tó bá ti ara ẹ̀ mọ́lé àbí ẹni tó ń sá fún inú wàhálà tó fẹ́ kó ara ẹ̀ sí níbi iṣẹ́, ẹni tí ò wá ọ̀nà tó máa gbà tó máa fi là, òun ló máa lose opportunity púpọ̀ ní time yìí. Láti ìlàjì April àti inú oṣù May lọ dé ìlàjì June tí Mars máa wà nílé Leo lọ connect mọ́ Jupiter nílé Gemini, ẹ ní àǹfààní láti fọwọ́ sọ̀yà pé ẹ lè gbé nǹkan rere ṣe nínú ọdún náà, nítorí àǹfààní ti pọ̀ jù lásìkò yẹn níbi iṣẹ́ àti ibi owó, àgàgà tẹ́ bá gbé iṣẹ́ tuntun kalẹ̀. Àwọn ẹgbẹ́, àwọn cooperative, àwọn collaboration tẹ́ ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá máa bẹ̀rẹ̀ sí ní fún yín ní èrè jẹ. Bẹ́ẹ̀ náà ni àǹfààní wà láti gbé ìgbésẹ̀ owó ńlá. Inú June tí Saturn àti Neptune máa wá fọwọ́ kún ìrìn àjò yín nípa ibi iṣẹ́, àǹfààní wà fún yín láti gba àwọn contract. Ẹ ní àǹfààní láti sọ nǹkan tẹ́ fẹ́ gbà kẹ́ tó fọwọ́ sínú iṣẹ́ tó máa jẹ́ iṣẹ́ àṣepapọ̀ àbí iṣẹ́ nínú cooperative. Oṣù July àti August tí Neptune nílé Aries máa lọ connect mọ́ Jupiter nílé Cancer máa wá da nǹkan rú. Àsìkò yìí nìkan la lè sọ pé nǹkan fẹ́ máa há díẹ̀ fún Libra nínú ọdún náà, ṣùgbọ́n tí kò nágbára jù. Ohun tẹ́ máa ṣe ni pé kẹ́ tó gba contract, kẹ́ tó kó ara yín sínú ìrìn àjò kan, ẹ máa kọ́kọ́ wádìí ẹ̀ dáadáa. Ẹ má dédé fò sórí nǹkan, ẹ má tètè gba èèyàn gbọ́, ẹ má tètè fọkàn tán èèyàn láì jẹ́ pé ẹ ti wá ìdí ẹni ẹ̀ dáadáa. Control ẹ máa ṣe fún ara yín ní time yẹn, àgàgà ní ibi iṣẹ́. Bí ẹ ṣe ń gbọ́n sí níbi iṣẹ́, bẹ́ẹ̀ náà ni ibi owó máa lọ déédéé. Tẹ́ ẹ bá ti gọ ara yín ní ibi iṣẹ́, ibi owó náà á máa dàrú. Contract tẹ́ máa gbà lásìkò yìí, tẹ́ ẹ bá ṣẹ̀kẹ̀ dáadáa, ó máa padà di gbèsè sí èèyàn lọ́rùn. Ẹ má fi owó bá ẹnì kankan ṣeré. Tí gbogbo ìrìnàjò bá ń lọ ní slow ṣùgbọ́n pẹ̀lú ìdánilójú, ó dájú kíyàn máa rush ẹ̀ ká lọ lose control tí gbogbo ẹ̀ máa bàjẹ́. Láti ìbẹ̀rẹ̀ September, ẹ gbìyànjú kẹ́ ẹ fi hàn àwọn tẹ́jọ ń ṣiṣẹ́ àbí àwọn tí ẹ jọ ní ọ̀rọ̀ owó pọ̀ kán lè mọ̀ pé ẹ̀yin náà jẹ́ ẹni tó ní làákàyè. Ó máa jẹ́ kí àwọn náà máa pa ìwà tí ò dá tì, ìwà oníjìbìtì tán ní wọ́n máa pa tì, tán máa appreciate yín, tẹ́ máa rí àwọn nǹkan yín gbà. Kò tẹ̀ sí ìdíwọ́ ìdènà kan fún Libra láti September lọ sí ìparí ọdún náà. Nínú November lọ sí December, lẹ máa ṣọ́ owó níná. Ẹ má lọ fi àsìkò yìí nìkan ná gbogbo owó tẹ́ ti rí nínú ọdún náà, nítorí Mars nílé Sagittarius máa jẹ́ kí ẹ máa fẹ ojú àwọn project yín. Ohun tó wà òkè ni ó kàn jẹ́ pé ẹ má lọ take risk tó wíwo jù. Ṣùgbọ́n láìwá mọ owó náà ló máa wá fà tí owó máa tán lọ́dọ̀ project tí èèyàn gbé kalẹ̀ tí èèyàn ní wá rí ṣe délẹ̀. Bí ìrìn àjò ibi iṣẹ́ àti ibi owó ṣe rí fún Libra nínú 2025 yẹn nìyẹn. Ìrìn àjò kò ní wà òkè ju eléyìí lọ o. Ẹni tó bá wá rí yàtọ̀ sí eléyìí tó jẹ́ pé kò dáa ni òun ti rí, ẹni ẹ máa ṣe kí ni, ó máa tètè sáré sí ààrẹ, nítorí kò sí ìdíwọ́ ìdènà ńlá kan látọ̀dọ̀ planet fún Libra ní ibi iṣẹ́ àti ibi owó nínú ọdún náà. Nípa àlàáfíà ara fún Libra nínú ọdún 2025 yìí, àwọn planet hàn ní iṣẹ́ burúkú kan tó nágbára láti ṣe fún ẹni tó jẹ́ Libra nínú ọdún náà.
Nítorí òṣùpá dúdú tó máa kúrò nílé yín ní March 26, ìdùnnú kan ni ìyẹn jẹ́ lọ́tọ̀ nípa àlàáfíà ara fún yín. Planet Uranus nìkan ló máa mú ìkanra wá nínú ọdún náà láti February lọ dé July àti ìlàjì October lọ dé December. Ṣùgbọ́n ìkanra náà kì í ṣe nǹkan tí èèyàn ò lè control, kò nágbára tó nǹkan tí èèyàn ò lè control. Nítorí Pluto nílé Aquarius ti jókòó lé àlàáfíà ara fún Libra pé òun máa ṣe àtúnṣe rẹ̀, pé kò ní sí àìsàn tó máa nágbára fún Libra nínú ọdún náà títí ọdún yẹn máa fi délẹ̀. Ó kàn jẹ́ pé àwọn planet kọ̀ọ̀kan ló máa wá disturb ara ẹ díẹ̀díẹ̀. Ohun tó fà á, ohun tẹ́ ẹ bá rí tí kò bá yé yín, ẹ sáré contact doctor àbí alágbo. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá ní ẹ máa jẹ́ doctor fúnra yín, ohun tó wá nídìí ìtọ́jú òun ni ẹ̀ ní wá kàákún. Ohun tí ò wá tó nǹkan, ibẹ̀ lẹ máa máa náwó sí pé ẹ ti ń ṣe ìtọ́jú ara. Ẹ má ṣe ìdájọ́ ara ẹ̀yin nìkan, ẹ súnmọ́ àwọn tó mọ̀ nípa ẹ̀. Ẹ máa jìnnà sí ṣúgà púpọ̀ jíjẹ nínú ọdún náà. Àwọn oúnjẹ tó ní ṣúgà púpọ̀ bí mineral, èso mẹ́kà, ìrèké, biscuit àbí sweetie, ẹ máa jìnnà sí àwọn nǹkan yẹn, àgàgà nínú oṣù June àti July, nítorí planet Mars máa support yín lóòótọ́, ṣùgbọ́n kò ní pẹ́ kúrò ńbẹ̀. Jupiter nílé Cancer lọ connect mọ́ Uranus nílé Taurus àti Neptune nílé Aries tó máa wà ní opposite fún yín máa fa nǹkan mẹ́ta. Jupiter yìí máa fa àṣejù ìjẹkújẹ nínú ṣúgà jíjẹ. Neptune máa wá jẹ́ kí àṣejù ṣúgà jíjẹ yìí máa wá fa àìsàn inú, láìrí ìgbẹ́yà àbí kíyàn máa yàgbẹ́ kọjá yìí. Uranus máa wá tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìkanra tó ń ṣe bọ̀ tẹ́lẹ̀, ohun tó máa wá fa láìrí ojú oorun sùn. Ẹ má gbàgbé pé Sun àti Saturn àwọn náà ò gbọ́ ara wọn yé, tó máa fa àárẹ̀ wá lẹ́yìn tíyàn bá ti ṣiṣẹ́ díẹ̀. Ẹ súnmọ́ àwọn alágbo àbí doctor kí ẹ lè treat ara yín, kí ara yín lè gbádùn, kó má lọ jẹ́ pé òun ló máa fa àìsàn ńlá wá. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin tí ẹ̀ níṣẹ́ tẹ́ ń ṣe tẹ́ ń làágùn, ẹ máa gbìyànjú nípa sport kí àágùn ẹ kó lè máa mú àwọn ṣúgà yẹn jáde díẹ̀díẹ̀, kí àlàáfíà ara kó lè wà òkè. Nínú oṣù August, Sun àti planet Mars tán ti gbọ́ ara wọn yé máa wá kó gbogbo àárẹ̀ kéékèèké àti ìkanra kúrò, tí ara Libra kò ní béèrè ìtọ́jú kankan mọ́. Bẹ́ẹ̀ náà ní títí lo oṣù September àti October. Lẹ́yìn tí October yìí bá ti ń lọ sí end, tí planet Uranus máa padà sílé Taurus, ó máa mú ìkanra wá padà àti láìrí ojú oorun sùn. Ṣùgbọ́n àwọn tó ń lo àgbo àbí àwọn tó ń fomi gbígbóná wẹ̀, wọ́n máa rí ìwòsàn kíákíá. Nínú oṣù November kò sí àìsàn kankan, ṣùgbọ́n Neptune kò ní jẹ́ kí Libra mọ bí ara ẹ̀ ṣe rí. Ẹ má bẹ̀rù, ẹ súnmọ́ dókítà àbí alágbo, nítorí nínú oṣù December Neptune yẹn náà ló máa padà wá help àwọn dókítà yín tó máa fi mọ nǹkan tí ara ń béèrè tó máa ṣe fún tí ara máa fi wà òkè. Bí nípa àlàáfíà ara ṣe rí fún Libra nínú ọdún 2025 yẹn nìyẹn. Nípa social relationship àti family relationship nínú ọdún 2025 yìí fún Libra, ẹ ní wàhálà kankan pẹ̀lú ẹnìkan tó máa jẹ́ àkóbá fún yín, àyàfi ẹni tí kò bá control ara ẹ̀. Ilé Libra tó jẹ́ ilé relationship tẹ́lẹ̀, Jupiter nílé Gemini tó wà pẹ̀lú yín láti ìbẹ̀rẹ̀ ọdún náà títí lọ dé ìbẹ̀rẹ̀ June, ó fẹ́ fẹjú àwọn ìrìnàjò yín láàrin ẹgbẹ́, ọ̀rẹ́ àti inú family. Pluto nílé Aquarius ti wà pẹ̀lú yín fún àtúnṣe ìwà nínú odidi ọdún náà. Àwọn Libra tó ní ìwà tí kò lè gbé àárín èrò àbí tí wọ́n gbọ́ family yé tẹ́lẹ̀, Pluto fẹ́ ṣe àtúnṣe fún ọ tó jẹ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ní ìwà tó lè gbé àárín ẹgbẹ́ àbí kán fi gbọ́ family wọn yé. Ẹ má lọ sá fún problem tó máa wá láti inú any relationship. Ẹ face irú problem bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣàtúnṣe, nítorí nínú ọdún náà kò sí problem tó máa wá láàrin ẹgbẹ́ àbí nínú family tó máa ga yín láyà láti ṣe àtúnṣe ẹ̀. Tẹ́ bá wá ń sá tí ẹ dúró ṣe àtúnṣe, òun ló máa wá fa problem gangan. Ẹ má lọ rí èèyàn fín, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ bẹ̀rù èèyàn jù. Ní July 18 lọ sí August 11 tí Mercury máa ṣe retrograde nílé Leo, ẹ máa pe ara yín sí àkíyèsí nítorí communication kò ní ṣe dáadáa nínú àwọn relationship. Sùúrù lẹ máa ní ní time yẹn, ẹ má fi ìkanra bá anybody ṣe. Bẹ́ẹ̀ náà ni láti August 8 lọ délẹ̀ oṣù August yẹn tí planet Mars nílé yín máa wà ní opposite fún Saturn nílé Aries.
Ìwà yín kò ní jọ ìwà Libra mọ́. Ìgbéraga, láìní sùúrù, ìkanra, láìdáríjì èèyàn, passion á máa ṣe Libra. Ẹ máa fi làákàyè lo oṣù yẹn kó má lọ ba inú family jẹ́ àbí inú social relationship jẹ́. Nínú gbogbo ọdún náà, ẹ ní àǹfààní láti sọ nǹkan tẹ́ ẹ fẹ́ fún àwọn èèyàn. Ẹ ní àǹfààní láti máa fún àwọn èèyàn ní nǹkan àbí fún wọn ní ìmọ̀ràn. Ẹ̀yin náà, ẹ má gbàgbé láti sọ nǹkan tẹ́ ẹ fẹ́ tó máa jẹ́ àǹfààní fún ẹ̀yin. Bí inú family àti social relationship ṣe rí fún Libra nínú ọdún 2025 yẹn nìyẹn. Ọdún eléyìí, ọdún tó wà òkè fún Libra ni. Tí kò ṣe déédéé bá fẹ́ wá pọ̀ jù fún èèyàn nínú ọdún náà, èèyàn máa ṣe kíni? Èèyàn máa sáré gbé ìgbésẹ̀, nítorí fún gbogbo Libra, ọdún yẹn wà òkè. Ẹni tó wá jẹ́ Libra tó wá rí pé ti tòun ti ń yàtọ̀, ẹni ẹ máa sáré sí i kó má lọ jẹ́ pé ọ̀tọ̀ ni àwọn tó ń control ọdún yẹn mọ́ lọ́wọ́. Ẹ má gbàgbé láti share fídíò yìí, ẹ subscribe, ẹ like ẹ. Next video máa mú nǹkan púpọ̀ wá.